Inú àwọn ẹbí olùdásílẹ̀ orin Fuji, ìyún bàbá gbogbo àwọn olórin Fuji tó ti dolóògbé ní nǹkan bíi ọdún 15 sẹ́yìn, olóògbé Síkírù Àyìndé Àgbájéọlá Balógun, ẹni tí gbogbo ayé mọ̀ sí Barrister. Inú àwọn ẹbí ẹ̀ kò mà dùn sí ọ̀rẹ́ Barrister, ìyún gbajúgbajà àgbà olórin Fuji àsìkò yìí, tó jẹ́ pé òun ní ẹni àkọ́kọ́ láàrin àwọn olórin Fuji lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, Alhaji Kollington Àyìnlá Ìlọrí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Kébé Kwara. Tá a sì gbọ́ pé ọ̀rọ̀ tí Kollington tó ṣẹ̀ṣẹ̀ sọ lẹ́yìn àìpẹ́ yìí ni ó mú inú bí àwọn ẹbí Barrister. Kódà tá a gbọ́ pé àwọn kan nù wọn, wọ́n ti fẹjọ́ Kollington Àyìnlá, wọ́n ti fi sun àwọn kan pé kò yẹ kí ó sọ̀rọ̀ ọ̀rọ̀ náà, àti pé ọ̀rọ̀ ọ̀hún ó lè jẹ́ ọ̀rọ̀ tí ó dá wàhálà àti awuyewuye tí ó dá sílẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Alhaji Kollington Àyìnlá, ọ̀rọ̀ wo ni bàbá àwọn bíbí ìlú Ìlọ́ta ní ìpínlẹ̀ Kwara náà, ọ̀rọ̀ wo ló sọ tó bí àwọn ẹbí Barrister nínú tó fi di pé àwọn kan tiẹ̀ ti ń fi ẹjọ́ ẹ̀ sùn? Ìmọ̀ ní ọ̀rọ̀ tí Kollington sọ lásìkò tí gbajúgbajà àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní Mọ́gàjí Kọ́lá Olóòtú tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún Alhaji Kollington Àyìnlá. Níbẹ̀ ni Mọ́gàjí Kọ́lá Olóòtú ló máa ti ju ìbéèrè tí ó ti ń dá awuyewuye ńlá sílẹ̀ wípé olóògbé Barrister kọ́ ló dá orin Fuji sílẹ̀, àti pé àwọn kan ti kọ orin Fuji síwájú olóògbé Síkírù Àyìndé Barrister. Ìbéèrè tó ti ń jà rìnrìn ìní Mọ́gàjí Kọ́lá Olóòtú ló máa jù sí Kébé Kwara. Ó wò pé àgbà ló tóró lọ, ọba ló torí yín fọn. Bí wọ́n bá ń sọ̀rọ̀ ìtàn ìdásílẹ̀ Fuji, ẹni tó lè lọ sójú òun kòró tó sì lè sọ ọ̀tàn dáadáa ń pẹ̀ náà ní Alhaji Kollington Àyìnlá. Ìdí eléyìí ló ṣe gbé ìbéèrè náà tó jù sílẹ̀ kàṣàgbà síwájú Kébé Kwara tí gbogbo ayé túmọ̀ sí Bàbá Alátìká. Ṣùgbọ́n nígbà tí Kébé Kwara tó ń fèsì, inú mà jẹ́ kó di mọ̀ wípé Barrister kọ́ ló dá Fuji sílẹ̀ o. Kódà ó ní wọ́n bá tiẹ̀ ń sọ pé Barrister dá Fuji sílẹ̀, ó ní wọn lè dóun nìkan sọ, ó láwọn méjèèjì táwọn jọjọ́ ọ̀rẹ́ àwọn jọ dálẹ̀ ní. Ṣùgbọ́n ó ní síwájú àwọn kan tí ń kọ Fuji ò kì í ṣe Barrister lónìí, àwọn padà wá dé bá ní. Ó láwọn bíi Kàwú Àmínú, àwọn bíi Sàkàjà Ìgbàdé, ó ní wọ́n ti ń kọ orin Fuji tipẹ́ kó tó di pé òun àti Barrister àwọn wá lọ mú àyípadà àti nǹkan ọ̀tun àwọn lọ mú wọnú Fuji tó lóyìnbó ń pè ní modernization, tó sì jẹ́ kó di mọ̀ pé fún ìdí èyí o, ọ̀rẹ́ òun Síkírù Àyìndé Barrister òun kọ́ ló dá orin Fuji sílẹ̀. Níṣẹ́ lọ̀rọ̀ ẹ̀ máa di ariwo lórí ẹ̀rọ ayélujára torí pé àwọn olólùfẹ́ Barrister wọ́n bẹ̀rẹ̀ sí máa bú Alhaji Kollington Àyìnlá. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ láti ọ̀dọ̀ àwọn ẹbí Barrister tí wọn kò tí ì fẹ́ ká dárúkọ wọn wípé ọ̀rọ̀ náà dùn ọ̀pọ̀ àwọn ọmọ ẹbí náà. Wọ́n ní wọ́n rí ọ̀rọ̀ tí Kollington Àyìnlá sọ bíi ẹni tí ó sì ń ṣe ìlara Barrister bàbá àwọn, àti bí ẹni tí ó sì ń wá ọ̀rọ̀ tí yóò fi dá wàhálà sílẹ̀. Tá a sì gbọ́ pé ọ̀rọ̀ ọ̀hún wọ́n ti ń wò pé kò yẹ kí ó jẹ́ ẹnu Kollington ni yóò ti máa jáde, tí wọ́n sì tún ti ń fi ẹjọ́ ẹ̀sùn àwọn àgbà ká mọ̀ pé wọ́n lè bá Kollington sọ̀rọ̀, wọ́n sì lè dá sí ọ̀rọ̀ náà.